You are holy, righteous and worthy. Oh Lord, be lifted high.
Be lifted high.
Be lifted high. Oh Lord,
be
lifted high. The enthroned, I worship for you are holy. You are so
righteous and
righteous and worthy.
Oh Lord,
be lifted high. Hallelujah. Kábíyèsí o. Atóbájayé. You are the God of heaven and the earth. Kábíyèsí o. Kábíyèsí o. Kábíyèsí o. Kábíyèsí Baba. Kábíyèsí o. You are the God of heaven. You are the
You are the God of heaven and the earth.
Kábíyèsí o. Kábíyèsí o. Kábíyèsí o. It is raining all over me, and I can feel it. The Lord rain. So right on, Jesus, give us more rain until I am wet, until I am soaked in the latter rain. It is raining.
It is raining
all over me,
all over me.
And I can feel the Holy Ghost.
I can feel
I can feel
the latter rain.
Rain from heaven.
Right on
Jesus.
Give us more rain
until I am soaked,
until we are soaked,
until I am wet with the latter rain. Oh, yes. You are higher than the highest. You are greater than the greatest. There is nothing compares to you. Oh Lord, you are higher than the highest, so greater than the greatest. There is nothing compares to you. Oh Lord, you are higher than,
you are higher,
so high, so great.
You are greater,
so greater. There is nobody,
there is no one,
no other God.
Oh Lord,
you
are higher than the
so high. You are great.
You are greater,
so greater, Jesus. Hallelujah.
There is no one
Nobody can compare to you. Oh Lord. Ka m bulie gị elu, Chineke, ka m bulie gị elu n'olu gị. Ka m bulie gị elu, onye na-eme mma, ka m bulie gị elu n'ọrụ gị. Ee.
Ka m bulie gị elu, Jehova.
Onye na-eme mma.
Ka m bulie gị elu.
Hey, ka m bulie
Ka m bulie gị elu, Jehova. Ka m bulie
ka m bulie gị elu
gị. Ka m bulie gị elu, Jehova.
Jehova.
Ka m
Ṣera rẹ lógo, Olúwa. Ṣera rẹ lógo. Ṣera rẹ lógo. Ṣera rẹ lógo, Olúwa. Olúwa.
Ṣera rẹ lógo.
Alágbára gíga gíga. Ẹ̀rù jẹ̀jẹ̀ tí mi gbó kìjikìji. Olúwa.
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 Ṣera rẹ.
Ṣera rẹ lógo.
Ṣera rẹ.
Àtúbàrà tì bí òkè.
Ṣera rẹ.
Olúwa. Agbára mi kọ́, agbára Ọlọ́run ni. Wíwà láyé mi lónìí o, agbára mi kọ́ bàbá, agbára mi kọ́. Agbára Ọlọ́run
Jésù máa ní.
Wíwà láyé mi lónìí o, agbára mi kọ́ bàbá.
Agbára mi kọ́.
Kò ságbára Ọlọ́run ní.
Agbára Ọlọ́run ni.
Wíwà láyé mi
Wíwà láyé mi lónìí Agbára mi kọ́.
lónìí o. Agbára mi kọ́ bàbá.
Agbára mi kọ́. Agbára Ọlọ́run ni.
Wíwà láyé mi.
Wíwà láyé mi lónìí o. Agbára mi.
Olúwa ni olùṣọ́ àgùntàn wa, àwa kì yóò ṣe aláìní. Ó mú wa dùbúlẹ̀ nínú pápá oko tútù. Ó mú wa lọ sí ìhà omi dídákẹ́ rọ́rọ́. Ó tu ọkàn wa lára. Ó mú wa lọ nípa ọ̀nà òdodo nítorí orúkọ rẹ̀. Nítòótọ́, bí àwa tilẹ̀ ń rìn láàrin àfonífojì òjijì ikú, àwa kì yóò bẹ̀rù ibi kan, nítorí tí ìwọ pẹ̀lú wa, ọ̀gọ́ rẹ àti ọ̀pá rẹ, wọ́n ń tù wá nínú. Ìwọ tẹ́ tábìlì oúnjẹ sílẹ̀ níwájú wa, ní ojú àwọn ọ̀tá wa. Ìwọ da òróró sí wa ní orí, ago wa sì kún àkúnwọ́sílẹ̀. Nítòótọ́, ire àti àánú ni yóò máa tọ̀ wá lẹ́yìn ní ọjọ́ ayé wa gbogbo. Àwa yóò sì máa gbé inú ilé Olúwa láé àti láéláé. Àmín. Ògo ni fún Olúwa ní òkè ọ̀run. Ògo ni fún Olúwa ní òkè ọ̀run. Ògo ni fún títóbi iṣẹ́ ìyanu rẹ̀. Ògo ni fún agbára rẹ̀. Ọmọ Ọlọ́run máa ṣe ògo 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 ògo. Máa gbé Ọlọ́run ga, máa fi ògo forúkọ rẹ̀. Òkú ò lè dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àwa alààyè náà nìkan la lè fògo forúkọ rẹ̀. Máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nítorí tí Ọlọ́run wá ṣeun, nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Máa dúpẹ́ lọ́wọ́ rẹ̀, máa dúpẹ́ lọ́wọ́ rẹ̀, máa dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Máa gbé e ga, máa fìyìn fún ẹni tó gbà fún èmi àti rẹ lónìí, ẹni tó jẹ́ kó ṣeé ṣe fún wa. Òun ló dá wa sí, òun ló mú wa wà láyé, òun ló mú wa wà láàyè. Ọmọ Ọlọ́run máa fi ògo forúkọ rẹ̀.
Ọmọ Ọlọ́run, máa fi ògo forúkọ rẹ̀. Mo gbà á ní àdúrà wípé ní orúkọ Jésù Kristi, gbogbo ẹ̀yin tẹ́ ń fi ògo fún orúkọ Olúwa lónìí, kóṣù yìí tó parí, ìṣẹ̀lẹ̀ ògo kó ṣẹlẹ̀ nínú ayé yín. Ìṣẹ̀lẹ̀ ògo kó ṣẹlẹ̀ nínú ayé yín. In the mighty name of Jesus. Ọlọ́run ògo kó bá ìṣẹ̀dá yín pàdé. In the mighty name of Jesus. Ọlọ́run ògo kó bá ayé yín pàdé. In the mighty name of Jesus. Gbogbo ẹ̀yin tá a jọ ṣètò láàárọ̀ yìí, ẹ̀yin tẹ́ ẹ ti dé àtàwọn tó sì máa darapọ̀ mọ́ wa, ìrànlọ́wọ́ ńlá kó dìde fún ayé rẹ̀. In the mighty name of Jesus. I don't know what you are trusting God for, but I pray for you this morning that this is your day of encounter. In the mighty name of Jesus. The Lord shall arise in your favor. The Lord shall arise in your defense. In the mighty name of Jesus. I call upon the God of increase. The God of increase. The God of increase. With all good things, it shall satisfy you today. In the mighty name of Jesus. As you are connecting today, as you are joining us for today's program, the Lord shall increase you on all sides. In the mighty name of Jesus. The Bible says, the mercy of the Lord is new every morning. As you are going out today, may you function under open heavens in the name of Jesus. May the renewed mercy of the Lord be your guide in the name of Jesus. As you are going to your job today, we bind every spirit of error. We bind every spirit of error. We bind every spirit of error in your life. In the name of Jesus. Every spirit of error, as you go to your job, begin to type that amen. My Father asked us to pray in that direction. Every spirit of error at your job, every spirit of error, we bind it in the name of Jesus. I decree by the authority of Jesus, every error that the enemy may want you to commit, I may want them to say at your job or your husband's job that, oh, this error is just too much, we can't bear it. You may have to leave this job. You are fired. We rebuke such errors in the mighty name of Jesus. Ogun elénìní níbi iṣẹ́, Olúwa ṣẹ́ wọlẹ̀. Àwọn wo ló kóra wọn jọpọ̀ tí wọ́n ń ṣe lénìní rẹ níbi iṣẹ́ yẹn? Ó yá, ó yá, ó yá, lọ bẹ̀rẹ̀ sí ní ṣògo lé wọn lórí. Lọ bẹ̀rẹ̀ sí ní ṣògo lé wọn lórí. In the name of Jesus, every conspiracy, every rebellion against you at your job, your family, wherever you go, anywhere they gather together against you, let the power and the fire of the Lord begin to scatter them. In the name of Jesus, let the power and the fire of the Lord begin to scatter them, scatter them. Let it begin to scatter them. In the name of Jesus, the Lord asked us to pray against the spirit of error.
The Lord asked us to pray against the spirit of error. Olúwa ní ká bá ogun àṣìṣe wí o. Olúwa ní ká gbàdúrà àti ogun àti ẹ̀mí àṣìṣe níbi iṣẹ́. Olúwa ní ká bá a wí àti ogun àti ẹ̀mí àṣìṣe níbi iṣẹ́. Olúwa ní ká bá a wí o. Ẹ jẹ́ ká gbàdúrà. Gbogbo alààyè ọkàn tó wà lórí ètò yìí, ẹ jọ̀ọ́. I wanted to ignore it before, but the Spirit of God in me will not permit. Lórí ohun gbogbo tí mo máa ṣe lónìí, tàbí ohun gbogbo tí mò ń ṣe lọ́wọ́, maybe you're already at your job. We want to rebuke every spirit of error. Ah, the error that someone may commit, and then you begin to blame yourself. Why did I even do this? The error that may cost a man his or her job. The error that may cost a man his or her life. The error that may cost you your property. Pé ah, ẹ̀mí yẹn dẹ̀ ní kí n má sáré lórí highway láàárọ̀ yìí o. Ká ní mo ti mọ̀ kí n má sáré ni, accident yóò bá ní má ṣẹlẹ̀. We want to bind every spirit of error. Olúwa ní ká fi ẹ̀mí àṣìṣe bú. Repeat after me. Ẹ já sáré gbà ní àdúrà. Sọ pé ẹ̀mí mímọ́ o. Ẹ̀mí mímọ́ o. Ẹ̀mí mímọ́ o. Olúwa, lé ogun àṣìṣe kúrò lọ́nà mi lónìí. Ogun àṣìṣe, yàgò kúrò lọ́nà mi. Fi ayé mi sílẹ̀. Ẹ já sọ ọ́ di àdúrà. Ẹ̀mí mímọ́ o. Ẹ̀mí mímọ́ o. Ẹ̀mí mímọ́ o. Lé ogun àṣìṣe kúrò láyé mi. Láàárọ̀ yìí, Olúwa, lé ẹ̀mí àṣìṣe kúrò ní ayé mi. In the name of Jesus, as you have commanded, Lord, we are following. We decree by your mighty power, we bind every spirit of error. In the name of Jesus, every spiritual battle of error that was intentionally sent to bring us down, Lord, we chase it out by fire. Ẹ̀mí àṣìṣe kúrò lọ́nà mi lónìí. Ogun àṣìṣe jáde láyé mi lónìí. Ọmọ Ọlọ́run, máa gbàdúrà yẹn dáadáa. Olúwa ní ká gbà á. Pàápàá yín tẹ́ ẹ níṣẹ́ lọ́wọ́, yín tẹ́ ń lọ bí iṣẹ́. Ah, Father, in the name of Jesus. Gbogbo ẹ̀mí àṣìṣe tó lè mú mi pàdánù iṣẹ́ mi. Ẹ̀mí àṣìṣe tó lè fa kẹ́ni tó ti níṣẹ́ tó kó má wà ní. Wọ́n á ní wọ́n náà pẹ̀lú with your experience at this job, how will you make such costly mistake? Father, I decree every spirit of error that may make me to lose my job, Lord, I rebuke it this morning. Ẹ̀mí àṣìṣe, ah, ìwọ ẹ̀mí àṣìṣe, ah, tó lè fa kí n sọ iṣẹ́ nù, ah, ó yá, ó yá, máa jáde láyé mi. Ẹ̀mí àṣìṣe, as I go out today, I rebuke you. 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 Olúwa, lónìí mi ò ní ṣìṣe. Lọ́la mi ò ní ṣìṣe. Lọ́sẹ̀ yìí mi ò ní ṣìṣe. Lóṣù yìí mi ò ní ṣìṣe. Lọ́dún yìí mi ò ní ṣìṣe. Títí ayé mi mi ò ní ṣìṣe. Máa gbàdúrà yẹn. Ẹ̀mí àṣìṣe jáde láyé mi. Ẹ̀mí àṣìṣe jáde láyé mi. Ìwọ ẹ̀mí àṣìṣe, mo fi ọ́ bù. Ẹ̀mí àṣìṣe, mo fi ọ́ bù. Lórúkọ Olúwa, mo fi ọ́ bù. I rebuke you. I rebuke you. Spirit of error, I rebuke you in my family. I rebuke you in the life of my wife. I rebuke you in the life of my children. I rebuke you. Spirit of error in my life, I rebuke you totally. In Jesus' name we are praying. Ohun ẹlẹ́ẹ̀kejì tí mo gbọ́ lórí àwọn tó ń lọ ibi iṣẹ́ náà ni o. Ohun àkọ́kọ́ tí mo gbọ́ ni wípé ọmọ gbàdúrà fáwọn tó ń lọ ibi iṣẹ́ lónìí kán má ṣìṣe. Ohun tó lè mú kí èèyàn ṣe àṣìṣe kó wá sọ iṣẹ́ ẹ̀ nù. Kẹ́ni tó níṣẹ́ wá dẹni tó wá ń jókòó lé kó má rí ibi lọ mọ́. I authorize by the authority of Jesus. Ó yá, ó yá, ó yá, ó yá, ẹ̀mí yẹn fi ayé rẹ̀ lẹ̀. Every spirit of error, depart from your life right now. In the name of Jesus. Every power of error, depart from your life right now, right now, right now, right now. Begin to receive your deliverance from the spirit of error.
Begin to receive your deliverance from the power of error. Àṣìṣe téèyàn ń ṣe ayayayaya tí ò ní rí ẹ̀mí fi correct ẹ̀. Àṣìṣe téèyàn ń ṣe tó ń cost èèyàn lẹ́mìí ẹ̀. You will not do it. I will not do it. Alẹ́ àṣìṣe jìnnà sí ọlọ́rọ̀ yìí. In Jesus' name. Ohun ẹlẹ́ẹ̀kejì tólúwa ní ká gbàdúrà ká gbógun tì. Ó ní ká gbógun ti ogun elénìní níbi iṣẹ́. Oh my God. Somebody is under the sound of my voice. Wọ́n ti kóra wọn jọpọ̀ láti ṣe lénìní rẹ níbi iṣẹ́. People are coming together. They have come together to conspire against you at your job. Everything that you are doing in the sight of everyone is no longer okay. Wọ́n ti wá sọ ẹ́ di aláìmọ̀ọ́ṣe. Ogun elénìní níbi iṣẹ́, Olúwa ní ká gbógun tì í láàárọ̀ yìí. Ẹ ṣáà ti mọ bí èmi ṣe máa ń ṣètò yìí. Ohun Olúwa lèmi máa ń tẹ̀lé. Ayayayayayaya. Kí ló dé tó wá kóra wọn jọpọ̀ báyìí nítorí èèyàn kan? Kí ló dé tí ìkórìíra yìí fi pọ̀ báyìí nítorí èèyàn kan? Why do they want you out at that job? Gbọ́, má bá wọn fèsì, má fèsì sí wọn, má bá wọn jà. Olúwa ní ká tú wọn ká. Ó yá, repeat after me. Ẹ̀mí Mímọ́ o, Ẹ̀mí Mímọ́ o, Ẹ̀mí Mímọ́ o, ogun elénìní níbi iṣẹ́ mi, níbo ni wọ́n ti kóra wọn jọpọ̀ nítorí mi níbi iṣẹ́? Iná Olúwa o, iná Olúwa o, iná Olúwa o, máa tú wọn ká. Àdúrà dà. Ẹ̀mí Mímọ́ o, ogun elénìní lórí mi níbi iṣẹ́, ogun elénìní lórí mi níbi iṣẹ́, iná Olúwa máa tú wọn ká. If you are praying in English, my Father, my Father, every conspirators against me at my job, at the job of my husband or your wife, oh God, my Father, begin to scatter them. Who was appointed at that job by the devil, who was appointed by the devil at that job to make sure that I don't stay there with peace. Lord, begin to disgrace them. Who was appointed by the devil at that job, Ay, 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 to frustrate me. Who was appointed by the devil at that job to make sure that I am frustrated. Lord, begin to disgrace them. Ta ló ń fayé ni mí lára níbi iṣẹ́? Àǹtí, ẹ̀yin lẹ làdúrà yẹn, jẹ́ gbàdúrà. Olúwa padà treat case ẹ láàárọ̀ yìí, ó yẹ gbàdúrà. Ta ló ń ni mí lára níbi iṣẹ́? Ta ló ń gbógun tì mí? Ta ló ń fara ni mí? Ó yẹ, Olúwa máa fi wọ́n ṣẹ̀sín. Olúwa, mo fẹ́ jẹ́ wọn sùn láàárọ̀ yìí. Olúwa máa fi wọ́n ṣẹ̀sín. Olúwa máa fi wọ́n ṣẹ̀sín. Olúwa máa fi wọ́n ṣẹ̀sín. Ta ló ń fara ni mí níbi iṣẹ́ yẹn? Níbo ni wọ́n ti kóra wọn jọpọ̀? Every gang up, every conspiracy, every coming together at my job or maybe the job of your children. Lord, begin to scatter them. Ayayayayaya. Ó jẹ́ gbàdúrà yìí dáadáa. Case yìí títí ẹni ó dẹ̀ mọ̀. Every conspiracy, gbogbo elénìní, gbogbo ẹni tí èṣù gbé dìde láti fara ni mí. Ta ló ń fara ni mí níbi iṣẹ́ yẹn? Ta ló lóun máa rẹ́yìn mi? Ta ló ní dandan mo máa fi iṣẹ́ yẹn lẹ̀ fóun ni? Lord, begin to disgrace them, disgrace them, disgrace them, disgrace them in the name of Jesus. Tó bá dúró, jẹ́ kán ṣẹ̀sín. Tó bá bẹ̀rẹ̀, jẹ́ kán ṣẹ̀sín. Tó bá jókòó, jẹ́ kán ṣẹ̀sín. Wọ̀ wọ́n láṣọ ẹ̀sín. Olúwa, wọ̀ wọ́n láṣọ ẹ̀sín. Gbogbo ẹni tó ń fara ni mí níbi iṣẹ́, gbogbo ẹni tó lóun ó rẹ́yìn mi, ẹni tó ní dandan àfi kóun lé mi jáde níbi tí mo ti ń róúnjẹ jẹ. Adáni má gbàgbé o. Gbogbo ibi tá bá dé, ó yẹ kó lọ máa ṣẹ̀sín. Gbogbo ibi tí ẹsẹ̀ wọn bá tẹ̀, kó lọ máa ṣẹlẹ́yà, kó lọ máa ṣẹ̀sín, kó lọ máa ṣẹlẹ́yà. In Jesus' name we are prayed. Amen. Children of God, I want to congratulate you for this victory that the Lord just performed in your life. The moment we began to thank God at the beginning of the program, I heard the voice of God. He said concerning some people that are going to their job today, Or maybe you're already at their job or at your job. The Lord asked us to pray against spirit of error. We have prayed, but still, I need you to be very careful. The Lord have exposed the plans of the wicked. The Lord has revealed the secret, and we have prayed against it. Spiritually, it has been conquered. But I am encouraging you, all that you need to do at your job to avoid mistakes, please open your eyes and avoid it. And the Lord will be with you. In the mighty name of Jesus. Don't give your enemies the opportunity that they have been waiting for. Don't give your enemies the chance that you have been waiting for. Yes, don't give them the room to afflict you. And then secondly, the Lord asked us to pray against conspirators. Elénìní, whoever that is determined, whoever that is purposefully and intentionally frustrating you at that job, they just hate to see you around for a reason that you cannot explain, for a reason or reasons that you don't know why. They just hate to see your face. They just hate to see you around. They want to send you back to the labor market. They want you to return back there on the street unemployed. But listen to this. We have prayed against them. No matter what they do against you, they will not prosper. No matter what. Tá ò bá jáwọ́ lọ́rọ̀ rẹ níbi iṣẹ́ yẹn, if they do not desist from conspiring against you, if they do not desist from speaking evil against you, if they don't stop it, my God will chase them out. Lọ kọ́lẹ̀, go and write it down. Ẹ̀sín ni wọ́n máa bá kúrò níbi iṣẹ́ yẹn. Bọ́ ò bá jáwọ́ lórí ọ̀rọ̀ rẹ, wọ́n mọ̀ pé wàá máa pe Ọlọ́run láràárọ̀ lórí ètò àdúrà òwúrọ̀. Wọ́n mọ̀ pé ò dúró lásán. Wọ́n mọ̀ pé àpáta Ísírẹ́lì ló fi ṣègbẹ́kẹ̀lé rẹ̀. They don't know, they don't know that the rock of salvation is your trust. Oh, I am saying this with all authority. Whoever that is afflicting you, tormenting you, frustrating you at that job, we have prayed against it. If they try such again after this prayer, with disgrace, they will be chased out of that job. The Lord will disgrace them. The Lord will disgrace them. The Lord will disgrace them. And not only out of that job, everywhere they go, the moment people sight them, they will begin to hate them. They will begin to disgrace them. Tá ò bá jáwọ́ lọ́rọ̀ rẹ, gbogbo ibi tá bá dé, wọn ò tún bá ìyọ́nú pàdé mọ́. Wọn ò tún bá àánú pàdé mọ́. Ẹ o, tá ò bá ti lè jáwọ́ lọ́rọ̀ rẹ, bólúwa bá ti ń lé wọn níbi iṣẹ́ yẹn, gbogbo ibi tá bá wá lọ, wọ́n máa bá ẹ̀sín pàdé ni. Wọ́n máa bá ìtìjú pàdé ni. In the name of Jesus, the Lord will fight for you. In Jesus' name. So the Lord have revealed the plans of your enemies at that job, and we have prayed against it. But please continue to be hardworking and smart working. Do your work diligently so that God can be proud of you. Our God is not lazy. Yes, our God loves his children to be hardworking. And when you are hardworking, you have done your own part. You have played your part. Now it is now left for God to put blessings and prosperity on your labor. So if you are there, you are always listening to Àdúrà Òwúrọ̀. You turn on your phone, you pray and pray and pray with us. And after prayer, you switch off the phone and you go back to bed to sleep. And you are saying you are not blessed. No, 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 no. God does not operate like that. As a matter of fact, you are not part of us. You are only listening to the program. This program is not for the lazy. This program is not for those that don't make effort. This program is not for those that only fast and pray, fast, pray, fast, pray. Job you don't have. Trial you don't make trial. You are not doing anything. You just sit down, fast, pray, fast, pray. There are things that fasting and prayer will do for you. And there are things that fasting and prayer will not do. It is your handiwork. Iṣẹ́ ọwọ́ rẹ ló máa ṣe. Kó máa sùn lẹ́ẹ̀mbẹ́, kó máa sùn. Olọ́kọ rẹ ní kó máa ṣiṣẹ́. Bọ́kọ rẹ ní kó máa ṣiṣẹ́ gan pé òun á máa dá nìkan ṣiṣẹ́. Ìwọ ò dẹ̀ lọ sórí íńtánẹ́ẹ̀tì kó Google àwọn business tó lè máa ṣe láti ilé. O ò ní kúrò nílé ẹ o. Ilé ẹ ló ti máa máa ṣe, wàá dẹ̀ máa pa owó. Ẹ o, ó ti gbàgbé wípé bẹ́ẹ̀ ni ṣe rí, ọ̀la ò rí bẹ́ẹ̀. Ọkùnrin tó ní kó má ṣiṣẹ́ yẹn, tó ní kó kàn máa jókòó sílé yẹn, ọjọ́ tó bá bá challenges pàdé, táwọn nǹkan ò wọlé bíi ti tẹ́lẹ̀, ó máa need láti fẹ́ depend lórí ẹ fún support. Ẹ o, ìgbà ò lọ bí èrèrè. Ìwọ dẹ̀rẹ̀ ká sùn ká jí enterprises, àánú ẹ̀ ń ṣe mí. So ètò yóò sí fáwọn ọ̀lẹ, àwọn alápá má ṣiṣẹ́, kó jí láàárọ̀, kó sùn, kó dami ẹnu, àwa set alarm 9, 12, 3, 6, alóhùn gbàdúrà, òun gbàwẹ̀, Olúwa Jésù, Olúwa wo. Wọ́n kàn máa fi ẹ́ ṣe yẹ̀yẹ́ níjọba ọ̀run ni, torí pé kí ni? Ètò yóò sí fún ọ̀lẹ, ọ̀lẹ alápá má ṣiṣẹ́. Gbogbo ẹjọ́ àwọn aládùúgbò ló mọ̀. Ìgbà tó wọlé ó mọ̀, ìgbà tó jáde.
Òun ló mọ gbogbo àwọn platform tó ti ń búyàn, tó ti ń ṣèké lórí Facebook. Ó mọ ti Facebook, ó mọ ti Instagram, òun ló mọ gbogbo gist yẹn. Màá wá máa wò pé, ah, báwo ló, ibo ló ti ń ráyè gan? Gbogbo àwọn blogger òṣì, ó mọ orúkọ gbogbo wọn. Lágbájá sọ báyìí, lágbájá bú eléyìí, eléyìí ló fi dá a lóhùn, èsì báyìí ló fún alẹ́ ẹ̀ níṣẹ́. So téèyàn bá wà lórí ètò àdúrà òwúrọ̀ tí ò níṣẹ́, kò lọ bí iṣẹ́, iṣẹ́ ò ká lára. You are in a wrong place. This place is not for you. This place is for those that are very hardworking. Àwọn tó múṣẹ́ wọn lókùnkúndùn. Nígbà tó o bá jáde láàárọ̀ tó wá nǹkan ṣe, ìgbà yẹn lọ́lọ́run máa wá súre fún ọ. Ìgbà yẹn làdúrà tá à ń gbà láràárọ̀, nígbà yẹn ló máa ṣiṣẹ́. Kí ló ti rí i sí? Wòlíì rẹ gan tó ń gbàdúrà fún ẹ 24/7. If I'm not praying or counseling for people, I am at my job. Mo múṣẹ́ mi serious ni ẹ o, torí pé mi ò fẹ́ kẹ́nikẹ́ni kàn mí lábùkù, mi ò fẹ́ kẹ́nikẹ́ni ó dọ̀tí mi, mi ò fẹ́ kẹ́nikẹ́ni lọ sórí íńtánẹ́ẹ̀tì kó máa ní wọ́n gba 1 million lọ́wọ́ òun, wọ́n gba 1.5, wọ́n dupe òun 5,000. Ibo ló ti mú 5,000 ránu bọ̀ nígbà tí mo lápá tí mo lè fi ṣiṣẹ́? So nígbà when you are diligent, when you are hardworking, wàá bọ́ síta, wàá rìn, wàá yan. Ẹlòmíì gbogbo lé ló fi ṣe gbèsè. Àwọn èèyàn ti máa mọ̀ wọ́n, wọ́n ń yẹra fún ni. Wọ́n mọ̀ pé tó bá ti dé, tó bá máa lanu báyìí, "Ẹ yá mi lówó ni, ẹ yá mi lówó ni." Kí ló dé? Kí ló dé? So we have prayed against every attackers at your job, and I know the Lord has conquered them in the name of Jesus. Ohun tó Olúwa ní kí n sáré fún ọ nìyẹn. Now, à ń sọ nípa odò mẹ́rin tó yẹ kó ṣàn wọnú inú ayé wa ní 2020, and this is the best time to listen to this kind of message. This is the best time to listen to this kind of message. Why is it the best time to listen to this kind of message? This kind of message is good at the beginning of the year. At the beginning of the year. The year is still very fresh. The year is still very new. Aha. There are some blessings that you need to tap at the beginning of the year. And when you tap such blessings at the beginning of the year, then you spend the rest of the year, you spend the rest of the year in prosperity. You spend of the rest of the year in prosperity. And that is why I am quickly rushing this series so that we can finish it before February, because this is the time that we actually need to pray. So our focus since yesterday was on Genesis chapter 2 from verse 10. Genesis chapter 2 from verse 10, where the Bible told us that a river went out of Eden and then it splitted itself into four, having four heads. And the name of the first river was Pishon, or is Pishon. The name of the first river is Pishon. And then biblical knowledge made us to understand that the meaning of Pishon is increase, increase, increase. And that is why from the beginning of the year, you need to call upon the name of the God of increase to increase you. Now, that is one of the reasons I said this is the best time to call upon the name of the Lord. Increase from January, so that by the end of the year, you would have been rejoicing in actualization and manifestation of what God has done in your life. In your life. Now, today, we want to consider the second river. The second thing, the second blessings that you must enjoy. The second important prayer that you must pray. The second platform that you must hang on to in year 2020 in order for you to spend your 2020 in blessings and in prosperity. In blessings and in prosperity. Ohun ẹlẹ́ẹ̀kejì tó yẹ kó gbámú, ẹlẹ́ẹ̀kejì, odò kejì tó yẹ kó ṣàn wọnú ayé rẹ̀. We quickly rush to verse 13. Genesis chapter 2 and verse 13. That was where the Bible mentioned the second river. Genesis chapter 2 and verse 13. That is where we can find the second river. Admin, please put it on the screen so that my people can write it down and then they can go on their own at the leisure time to study. Genesis chapter 2 and verse 13. What is there? And the name of the second river is Gihon. And the name of the second river is Gihon. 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 That is the name of the second river. The Bible gave us the name of the second river. Like I told you yesterday, immediately I saw this in the scriptures, I just went into research to ask, to seek for the meaning Of the name of that river, because the fact that the Bible mentioned the name of the river, it means that there are some hidden secrets that is in the name. The Bible can just say a river or the second river, but the fact that the Bible mentioned that river, it means that there's something about the name of the river that we are supposed to pray about, and there is a mystery about that river that must be unraveled. So Genesis chapter 2 and verse 13 made us to understand that the name of the second river is Gihon. Somebody type Gihon. Gihon. Please put it on the screen. Gihon. Gihon. Why do I keep repeating it? Because I want you to put it in your prayer. I want you to include it in your prayer. I personally prayed about Pishon yesterday, asking for increase on all sides. But today we want to consider the second river. What is the name of the river? Gihon. Gihon. Now, what is the meaning of Gihon? It means bursting forth. Bursting forth. When something keeps increasing and increasing and increasing so much that there is no room or space to contain it anymore, and it bursts forth. Are you getting it? That is the plan of God for you in year 2020. Another name for bursting forth is overflow. Is overflow. When you keep increasing, when God keeps adding to you, keeps adding to you so much that you don't have enough room to contain it, and so much that the oil of wealth and prosperity upon your head begin to overflow. That is the meaning of Gihon. What is the meaning of Gihon? It means overflow, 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 overflow. Now, this topic of Gihon is what will make me to quickly talk about, briefly talk about the journey of the Israelite, the journey of they experience some three phases of life of the Israelite. Three phases, ìpele mẹ́ta tán gbà, three levels, three platforms that their life operated. Don't forget that Gihon means bursting forth or overflow, overflow, having an overflow of something, having more than enough. I authorize into the life of somebody that is under the sound of my voice. Henceforth, in your finances, you will begin to enjoy overflow. Ah, you will begin to enjoy overflow. Ah, you will begin to enjoy overflow. No wonder the Spirit of the Lord led me to open the program today with Psalm chapter 23. Psalm chapter 23. In Psalm 23, verse 5, David said, "Thou anointed my head with oil, and my cup runneth over." Ìwọ da òróró sí mi ní orí, ago mi sì kún àkúnwọ́ sílẹ̀. That is an overflow psalm, and that is a psalm and a verse of overflow. Psalm 23, verse 5. Thou anointed my head with oil. Thou anointed my head with oil, and my cup runneth over. Ìwọ da òróró sí mi ní orí, ago mi sì kún àkúnwọ́ sílẹ̀. The oil of prosperity was so much, it kept flowing and flowing because I didn't have room to contain it. Yet it did not stop. It kept flowing. Mo gbàdúrà, àánú tí ò ní dáwọ́ dúró, oríire tí ò ní dáwọ́ dúró, ìrànlọ́wọ́ tí ò ní dáwọ́ dúró, ó yá, lọ pàdé ẹ̀ nínú ọdún 2020 yìí. Lọ pàdé ẹ̀. Ee, lọ pàdé ẹ̀. I am authorizing in your life in year 2020, in this year 2020, you will experience overflow. You will experience overflow. You will experience overflow. Your cup will run over. You will experience overflow in the name of Jesus. You will begin to have more than enough in the name of Jesus. Ẹ gbọ́, gbogbo ènìyàn, kí Ísírẹ́lì kó tó dé Kénáánì, wọ́n gba àdúgbò mẹ́ta kan kọjá. And I will talk about these three streets. Jẹ́ n pè ní street, àdúgbò àbí ẹ̀ o, street or avenue. I will talk about these three streets that the Israelites lived. Kí tẹ́ ń ṣe pé wọ́n gbabẹ̀ kọjá, wọ́n gbé ibẹ̀. Hey, àdúgbò mẹ́ta tí Israeli gbé, òun la máa fi gbàdúrà. Don't forget we are talking about the second river. Ẹ jọ̀ọ́, what is the name of the second river? Àwọn wo ló ń follow ẹ̀? Torí ohun tá a máa fi, èmi like second river yìí o.
First river ó da gan. Odò àkọ́kọ́ yẹn da, àti fi gbàdúrà lánàá, ṣùgbọ́n odò ju odò lọ. Hey, Jésù! Èèyàn kan bá mi type ẹ̀, sọ pé odò ju odò lọ. Bá mi type ẹ̀, sọ pé odò ju odò lọ, omi ju omi lọ, river pass river. Ẹ̀mi ò fẹ́ káyé mi kàn wà ní Pishon. Ah, mo fẹ́ káyé mi ṣàn wọnú Gihon. Ah, river pass river, water pass water. Somebody please write it out. Odò jodò lọ. Hey, ọ̀tọ̀ lodò Pishon, level kan nìyẹn. Ọ̀tọ̀ lodò Gihon. Èmi fẹ́ bọ́ sí advanced level. Gihon, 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 Gihon. That is what is the meaning of Gihon? Bursting forth or overflow. Overflow. Àdúgbò mẹ́ta wo ni Israeli gbà kọjá? Àdúgbò àkọ́kọ́ tán gbà kọjá, Egypt làdúgbò yẹn wà. Mo fẹ́ ṣe ní kíákíákíá. Ẹ̀yin tẹ́ máa ń gbàdúrà fọ́kọ yín lórí program yìí, inú mi máa ń dùn sí yín. Juliet Akínyẹmí àti Gloria Nwanko Okonji, gbogbo àdúrà wọn ní gbogbo ìgbà tó bá ṣe ń gbà fúnra wọn, wàá máa gbọ́ "My husband, my husband." Ah, mo gbàdúrà o, ọbẹ̀ tẹ́ ń sè nílé ọkọ yín yìí, ọbẹ̀ ògo tẹ́ ń sè yìí, ọbẹ̀ àánú tẹ́ ń sè yìí, nígbà tó bá máa fi jiná, wọn ò ní ṣí yín nídìí o. Ah, nígbà tí ọbẹ̀ àdúrà tẹ́ ń sè yìí, nígbà tó bá máa fi jiná, ah, ayé ò ní gé yín lẹ́mìí kúkúrú o. In the name of Jesus. I love women that prays for their husband. I love wives that prays for their husband. Obìnrin mi, èpè ni lójoojúmọ́. So when I see comments, when I see the comments of women that are not selfish, when they pray, they remember their husband, I am so delighted. And I decree in the name of Jesus that your family, that family, will continue to flourish. It will continue to flourish. Ẹlòmíì, me, myself, me, me, me. Gbogbo àdúrà tí ojú me, me, me. Ó dẹ̀ lọ́kàn lé. Come on, you are selfish, man. I pray for you. Ilé rẹ ò ní dàrú. In the mighty name of Jesus. Adùn ilé rẹ ò ní dìkorò. Àdúgbò mẹ́ta tí Israẹli gbà kọjá. Àdúgbò àkọ́kọ́, the first street that Israelite lived, that street was in Egypt. Egypt làdúgbò yẹn wà. Tó o bá ní GPS yẹn lọ́wọ́, mo lè fún ẹ ládírẹ́sì ibẹ̀ báyìí, kó o tẹ̀ sórí GPS, kí GPS navigator ẹ kó gbé ẹ lọ́bẹ̀. Ṣùgbọ́n o ò ní lọ́bẹ̀. Oh God, àló ò ní lọ àdúgbò yẹn. Ayé rẹ ò ní gbé àdúgbò yẹn. Ta ló mú GPS ìjọba òkùnkùn lọ́wọ́ tó lóun ó fún ọ ládírẹ́sì kó o máa lọ́rú àdúgbò bẹ́ẹ̀? Àtẹni náà àtìran rẹ̀ lọ́wọ́ padà dádúgbò náà. In the name of Jesus. Kí lorúkọ àdúgbò àkọ́kọ́ tó ń bẹ ní Egypt yìí? A pè é ní the street or the condition of not enough. The name of the street is Not Enough Avenue, Not Enough Street. Àdúgbò kòtó, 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 kòtó. White kò yẹ kí Israeli wà ní àdúgbò yẹn, kò yẹ kán gbé ní àdúgbò yẹn, torí àwọn ọmọ Egypt kì í ṣiṣẹ́. Israeli ló ń ṣiṣẹ́. Láàárọ̀ wọn á ṣiṣẹ́, lọ́sàn-án wọn á ṣiṣẹ́, oh God, ìrọ̀lẹ́ wọn á ṣiṣẹ́, oh God, àṣálẹ́ wọn á ṣiṣẹ́, òru wọn tún ti bẹ̀rẹ̀ iṣẹ́. Ṣùgbọ́n at the end of the day, orin tó máa ń kọ ni orin kòtó, kòtó, kòtó. Wá ìtàn kọrin kòtó? Torí pé agbára tó ń ṣiṣẹ́ nínú ayé wọn ní àwọn àkókò yẹn, òun ni agbára not enough. Why tó jẹ́ pé not enough ló wà nínú ayé wọn? Ìdí ni wípé wọ́n wà lóko ẹrú. Ẹ gbọ́, à ń pe ogun kan ní ogun amúnilẹ́rú. Yé time dẹ̀ ti lọ, mo fẹ́ pe prayer point. Ọlọ́run ṣàánú mi o. À ń pe ogun kan ní ogun amúnilẹ́rú. Báyé bá fi ayé èèyàn sóko ẹrú, tàbí tí àyànmọ́ èèyàn bá wà lóko ẹrú, onítọ̀hún á máa ṣiṣẹ́. You will labor, such person will labor tirelessly. Such person can be doing three jobs, but at the end of the day, the song will still be not enough. Kò tó náà ni. Téèyàn bá ń gbé àdúgbò not enough. Hey! Téèyàn bá ń gbé ní àdúgbò not enough, kò sí gbogbo iṣẹ́ téèyàn lè ṣe, iṣẹ́ yẹn ò ní ká bùkátà tó wà lẹ̀ náà ni. Ẹni bá gbé ní àdúgbò yìí, báwo la ṣe máa mọ̀? Báwo la ṣe máa mọrú ẹni tó ń gbé ládùúgbò yìí? Irú ẹni bẹ́ẹ̀, aṣọ aláṣọ ni ó mọ̀ wọ̀. Ẹ o, Torí pé iṣẹ́ ọwọ́ tó ń ṣe, iṣẹ́ ọwọ́ ẹ̀ tó ń ṣe, oh God, èèyàn kan wà lábẹ́ ohùn mi, iṣẹ́ ẹ̀, irú ẹni bẹ́ẹ̀, iṣẹ́ ọwọ́ ẹ̀ tó ń ṣe kò lè tó fi ra aṣọ gan sí lọ́rùn. Àwọn ẹ̀, God, báwo la ṣe máa mọ ẹni tí ayé rẹ̀ wà ládùúgbò yìí? Àdúgbò not enough, àdúgbò kòtó kòtó. Àwọn èèyàn lọ máa ń bọ́ṣọ sírú wọn lọ́rùn. Tó bá lọ kí cousin ẹ̀, closet ló máa lọ. "Ah, àbúrò, gbà ó ló raṣọ ìṣèbódẹ tí wọ́n bí ẹ̀mẹ́ta ò dẹ̀ fẹ́mi náà. Ọ̀rẹ́, gbà ó ló raṣọ ò dẹ̀ fẹ́mi náà. Àǹtí, ẹ̀dẹ̀ fún mi." Gbogbo ibi tó bá ń lọ, wọn a máa bọ́ aṣọ sóhun lọ́rùn ni. Kìdẹ́ ṣe pé kì í ṣiṣẹ́, ó ń faṣẹ́ lójú méjèèjì, ṣùgbọ́n ó máa dáa fún yín, mọ́mi Fáṣọlá. Ó ń faṣẹ́ lójú méjèèjì, ṣùgbọ́n àwọn task masters, àwọn akóniṣiṣẹ́, àwọn ló ń ṣògo lórí ayé ẹ̀. Ẹ o, ó ní task masters tó ń ṣògo lórí ayé ẹ̀, àwọn akóniṣiṣẹ́, àwọn ló ń ba náwó ẹ̀. Ah, látijọ́ tó ti travel, expectation àwọn èèyàn ni pé ẹ̀gbọ́n ti lọ lóyìnbó, ẹ̀gbọ́n máa tó mú wa lọ, ẹ̀gbọ́n máa tó kẹ́rù wálé, ẹ̀gbọ́n máa tó kẹ́rù wálé. Gbogbo àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní yọ̀, ijó àti ìlù ni wọ́n fi sìn dé airport lọ́jọ́ tó ń lọ pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àdúrà. Ẹ gbọ́, gbogbo ènìyàn, nígbà tó dèlú yẹn, àánú fọhùn fún ó tètè rí ìwé ìgbélùgbà ṣáájú àwọn tó bá ń bẹ̀. Ṣùgbọ́n nígbà tó yá yé, ayé darí ẹ̀ sí not enough avenue, not enough street. Ó níwèé ìgbélú lọ́wọ́, ṣùgbọ́n wọn ò bíire, kò tó bẹ́ẹ̀, kò tó ẹni tó ń lọlé. Wáì owó ticket ò yọ. Sẹ́ni tí ò tí ì rówó lè san ló máa sanwó ticket débi tó máa wá ra nǹkan pé òun fẹ́ fún àwọn aráalé? Àdúgbò yẹn là ń pè ní not enough. Ẹni tó bá ń gbé àdúgbò yìí, tó bá ti di àkókò táwọn ọmọ school tó fẹ́ resume, ayé a máa já gbà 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 gbà, torí pé kí ni? Kò tí ì mọ bó ṣe máa sanwó school first born. First born dẹ̀ lábúrò bíi mẹ́ta lẹ́yìn, kò mọ bó ṣe máa ṣe. Landlord sì kọ̀wé sí lánàá, wọ́n pè lórí fóònù, "Bàbá Sùlíà, a máa embarrass yín o. Tẹ́ ẹ bá tètè mówó wá, a máa dẹrù yín síta o." Ìyẹn ló ń bá fà lánàá. Nígbà tó dọjọ́ kejì, àwọn ọmọ rán létí pé, "Daddy, iṣẹ́ ìgbàgbé, a máa resume school lọ́jọ́ Monday." Gbogbo ohun tó ṣe kò sí ìtó work. Irú ẹni bẹ́ẹ̀ ń gbé orí ilẹ̀ not enough. Mo gbàdúrà lórúkọ Jésù, béèyàn kan bá wà lábẹ́ ohùn mi tí ayé rẹ̀ wà ní àdúgbò yìí, ó yá, máa jáde bọ̀. Olúwa mú ọ kúrò níbẹ̀. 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 Ibi táyé fi ọ pamọ́ sí, that condition of not enough, that your destiny is kept. You are working, but there is nothing to show for it. You are working and yet you are in debt. Èyàn ó ṣe máa ṣiṣẹ́ bó o ṣe ń ṣiṣẹ́ yìí, kéèyàn tún máa jẹ gbèsè? Èyàn ó ṣe máa ṣiṣẹ́ bó o ṣe ń faṣẹ́ yìí, k'account ẹ̀ máa wà ní zero? Èyàn ó ṣe máa ṣiṣẹ́ bó o ṣe ń faṣẹ́ yìí, k'account ẹ̀ máa wà ní negative? Èyàn ó ṣe ẹlòmíì tó ti fowó ránṣẹ́ sí ìyá ẹ̀, ìyá ẹ̀ tó bí nínú, tó ti fowó ránṣẹ́ sí, ó ti lé ní 3 years. Kìdẹ́ ń ṣe pé kò ń kó tọ́jú ìyá ẹ̀, òun gan ò tí ì róúnjẹ jẹ. Ó yá, ayé rẹ̀ gba ìtúsílẹ̀. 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 Báwo la ṣe máa dá wọn tó ń gbé àdúgbò yìí mọ̀? Àwọn ará àdúgbò yìí, báwo la ṣe máa dá wọn mọ̀? Ọ̀nà tá a fi máa dá wọn mọ̀ ni wípé wọn kì í jẹun tó wù wọ́n jẹ. Ohun tó bá rí ló máa ń jẹ. They don't eat what their soul or what their heart desire. No, they don't eat it. Where do they get the money? No, it is whatever they see that they eat. And bóun dẹ̀ ṣe jí láàárọ̀ yìí, iṣu àtẹyin pẹ̀lú mílò tó kí òun lówó òun jẹ, ṣùgbọ́n bó ló ti fẹ́ rówó ẹ̀, àyà fa gàrí mọ́ra àyà mú. I decree your story is changing. Oh my God, henceforth your story is changing. Your story is changing. Your story is changing. Your story is changing. In the name of Jesus. Ayé rẹ kó kúrò ládùúgbò yẹn. Àdúgbò kòtókòtó, àdúgbò kòsíkòsí, àdúgbò kòkákòká tí ayé fi ọ́ pamọ́ sí. Ó yá, máa jáde wá. Ó yá, máa jáde bọ̀. Ó yá, máa jáde wá. Ó yá, máa jáde bọ̀. Ó yá, máa jáde wá. Ó yá, máa jáde bọ̀. Mo sọ ọ́ lórúkọ Olúwa. Ó yá, máa jáde wá. Àwọn akóniṣiṣẹ́ tó wà lórí ayé rẹ, tó wọ́n ń kó ọ ṣiṣẹ́, àwọn ló ń determine ayé rẹ. Ó yá, gba ìtúsílẹ̀ lọ́wọ́ wọn. Ó yá, gba ìtúsílẹ̀ lọ́wọ́ wọn. Ó yá, gba ìtúsílẹ̀ lọ́wọ́ wọn. In the name of Jesus. Because of my time, jẹ́ n sáré sọ àdúgbò kejì torí àkókò tí ń lọ. Jẹ́ n sáré sọ àdúgbò kejì because of my time.
Àdúgbò ẹlẹ́ẹ̀kejì, bá mi share ètò yìí. Number of shares yóò wà encouraging. Bá mi share, jẹ́ kọ́pọ̀lọpọ̀ èèyàn gbọ́ ká lè jọ gbàdúrà. The second street that the Israelites lived before the Lord answered their prayer, before they got to Gihon. Remember, I told you that the first street was in Egypt, the land of slavery. Ẹnikẹ́ni tó wà lábẹ́ ohùn mi tí ayé rẹ̀ wà nílùú ìlú amúnilẹ́rú lọ́wọ́lọ́wọ́, let the Lord rescue you. Let the Lord bring you out from the land of slavery in the name of Jesus. Àdúgbò yẹn wà ní ìlú amúnilẹ́rú. Àdúgbò kejì tí Israeli gbé, aginjù làdúgbò yẹn wà. The second street was in the wilderness. They were trying to get to their Gihon, but yet they could not come out. And they lived in that second street for 40 years. Odidi 40 years ni wọ́n fi gbé àdúgbò yẹn. Kí lorúkọ àdúgbò yẹn? À ń pè ní Just Enough. Just Enough. Just Enough Avenue. Just Enough Street. Just Enough Crescent. Just Enough Close. As a matter of fact, ṣẹlẹ̀ tó bá ń gbé Just Enough, Just Enough is not even a street. It's not an avenue. It's not a crescent. It's a close. It's a you know when they call the name of a street a close, it means when you get to the end of that street, there is no exit. It means when you get to the end, you have gotten to the end. Kò sí bí èèyàn ṣe lè bọ́, ó parí, ó ti débi gbì. So the second place that the Israelites lived was in a close. It was not a street. It was not a street, man. It was a close. And what is the name of the close? It is called Just Enough. Just Enough. A lot of people today are living in this close and they are tired. They don't know how to get out. They don't even know the way out. Why? Because they have reached the end of the close and there is nowhere to turn to anymore. There is nowhere to turn to anymore. They are living in the wilderness, in a close in that wilderness of Just Enough. How do you know? Báwo la ṣe máa ní ẹni tó ń gbé ìlú Just Enough? Ó ń ṣiṣẹ́ lóòótọ́, owó tó ń pa lóṣooṣù. Let's assume pé ó ń make $5,000 lóṣooṣù. Tó bá ṣe ń gba paycheck $5,000 lóṣù yẹn, tó bá ṣe ń délé báyìí, á yọ owó ilé sẹ́gbẹ̀ẹ́ kan, á yọ owó mọ́tò sẹ́gbẹ̀ẹ́ kan, á yọ owó insurance sẹ́gbẹ̀ẹ́ kan, á yọ owó tibí, á yọ owó tọ̀hún, àwọn gbèsè credit card tó wà lọ́rùn ẹ̀ á san. By the time tó bá máa fi pín apá fọlápá, pín itan fónítan, pín ẹsẹ̀ fẹ́lẹ́sẹ̀, gbogbo ohun tó kù lọ́wọ́ ẹ̀ tó máa wà nínú àkáǹtì ẹ̀ kò jọ ohun tó tún máa fi máa rí fi ra epo sínú mọ́tò lọ bí iṣẹ́ yẹn títí tó sùn àfi parí. Ohun tó ń pa, tó bá ti bẹ̀rẹ̀ sí ní pín, àsanwó ilé, àsanwó insurance, àsanwó iná, àsanwó fóònù, àsanwó gbá, àsanwó àwo, tó bá máa fi pín tán, nǹkan kan kì í ṣẹ́kù lọ́wọ́ ẹ̀. Àwọn tó wà ní àdúgbò Just Enough, wọ́n á tún máa brag, àwọn á tún máa ṣakọ pé after all, mo níṣẹ́ mi lọ́wọ́ o, mi ò dẹ̀ tọrọ lọ́wọ́ anybody o, àṣírí wọn ò dẹ̀ tú o, kíní kò jẹun lọ́wọ́ Gẹ̀ẹ́sì, iṣẹ́ ọwọ́ ọ̀lẹ lọ̀lẹ́ ń jẹ o. Àwọn tó bá wà ní àdúgbò Just Enough yìí, àwọn ló difficult jù láti rescue, torí wọ́n máa ríra wọn bí ẹni tó jẹ́ nǹkan, wọn ò dẹ̀ jámọ́ anything. N tó ṣe Israeli nìyẹn. 40 days péré ló yẹ kán lò ládùúgbò yẹn. Am I speaking to God? Time ti lọ, Olúwa o. 40 days péré ló yẹ kán lò ládùúgbò yẹn, but wọ́n bẹ̀ sí ríra wọn bẹ́ẹ̀ ni pé àwọn ti tó tán. Mánà ni wọ́n ń jẹ o, mánà bí èlùbọ́, bí custard tó ń jábọ́ látòkè ọ̀run. Ọlọ́run dẹ̀ bá wọn fi ẹyẹ àparò sí, wọ́n ń jẹran, wọ́n rí mánà jẹ àtẹran, wọ́n rò bó ti tán. Wọ́n wá ń ṣe bí Ọlọ́run, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní kùn, wọ́n bẹ̀rẹ̀ sí ní gbéraga. Ìrìn àjò 40 days ó wá di 40 years mọ́ wọn lọ́wọ́. Àwọn tó bá wà ní avenue yìí, wọ́n máa ń gbéraga gan o, wọ́n máa ń gbéraga gan. Tó o bá farabalẹ̀, gbájú ẹ̀ ni wọ́n wàá ti súnmọ́ wọn tọ́kùn tó mọ̀ pé kòròfo lásán, empty barrel tó ń pariwo ni. Báwo lẹ ṣe máa mọ ẹni táyé wà ní Just Enough? $5,000 ló ń pa lóṣooṣù o. Àwa lòun fẹ́ ra mọ́tò, ó fẹ́ oppress. Àwọn ló máa ń tà láti jẹ́ ohun tí wọ́n jẹ́. Nínú $5,000 yẹn, á wá lọ sí Toyota àbí kó lọ sí Mercedes Benz. Alẹ́ fóun ní Toyota Highlander 2020.
Àwọn èèyàn á ní paycheck ẹ̀dá á nọlẹ̀ gbà. Nígbà dealer bá ti rí pé 5,000 ló ń pa, kí ló kàn wọ́n? Kò bá máa sunu mọ́tò, kò kàn wọ́n. Nígbà tó bá máa fi bá ṣí gbogbo ẹ̀, yóò máa fẹ́ máa san bíi 2,000 lóṣooṣù lórí mọ́tò yẹn. Ẹlòmíì lè lọ Mercedes Benz, ẹ fún mi ní ML tó wà òkè, ẹ fún mi ní kí lórúkọ mọ́tò tó tún lò ń gbà kan Nàìjíríà tó rè nìyẹn, ẹ fún mi Range Rover Sport. Wọ́n ní à èló lẹ́ẹ̀ pa 5,000 kí ni ìyá máa wọ 2,000. Á ní agbára Ọlọ́run gbé, á wá gbé mọ́tò yẹn, á máa ṣe bẹ́ẹ̀ ni pé òun ti arrive. Kó tó san 2,000 lóṣooṣù lórí mọ́tò yẹn, á ti fẹ́ so. Kó tó sanwó insurance, kó tó san maintenance, nígbà 5,000 ẹgbẹ́rẹ́ tó rò bóun lówó lọ́wọ́ yẹn, nígbà tó bá máa pín síbí pín sọ́hùn, gbogbo ẹ̀ ti parí. Àwọn ló máa ń sọ lamẹ́ríkà pé wọ́n live paycheck to paycheck, àwọn tí ò lájẹṣẹ́kù. Tó o bá wà lábẹ́ ohùn mi, ah, mo gbàdúrà, àánú kó kó ọ yọ in the name of Jesus. Nítorí náà, rọra lọ mọ́. Kì í ṣe gbogbo èèyàn lèèyàn ń lọ bá fún ìrànlọ́wọ́, kì í ṣe gbogbo èèyàn lèèyàn ń lọ bá fún àánú. Jẹ́ kẹ́mi mímọ́ Ọlọ́run darí ẹ. Don't judge people by their look. Don't judge people by their look and don't judge people because of the car that they drive. Ẹlòmíì, mọ́tò tó ń wà yẹn ni gbogbo ayé ẹ̀. Mọ́tò yẹn la yé ẹ̀, mọ́tò yẹn la yàn mú ẹ̀. Maybe you don't know. Alóhùn lọlé, kò nílé kankan tó ń lọ o. Inú mọ́tò yẹn náà ló ń sùn sí, torí tó o bá ṣí trunk, gbogbo ẹrù, in fact, wàá fẹ́ rí microwave níbẹ̀. Á dẹ̀ máa ṣe bẹ́ẹ̀ ni pé òun ò tó nǹkan. Wàá wá bá ìrànlọ́wọ́ lọ sọ́dọ̀ wọn, ó wà lọ́jà ẹ̀kulẹ̀. Àwọn náà ò ní, torí pé just enough ni. Ó ń rí owó pa lóòótọ́, ṣùgbọ́n kò lájẹṣẹ́kù. Mo gbàdúrà lórúkọ Jésù, agbára tó ń fara ní ọ́, agbára tó ń ṣiṣẹ́ nínú ayé rẹ tó lóòní lájẹṣẹ́kù, ogun àìlákòjọ, ogun àìní savings tó ń ja ayé rẹ lọ́wọ́ lónìí, o máa bọ́ lọ́wọ́ ogun yẹn. O máa bọ́ lọ́wọ́ ogun yẹn. O máa bọ́ lọ́wọ́ ogun yẹn. Àwọn ẹlòmíín dẹ̀ wà ní close yìí, àwọn ẹlòmíín ń gbé àdúgbò just enough yìí. Wọn ò gbéraga o, wọ́n mọ̀ wọn ara wọn o. Ẹ jẹ́ ká là á o. Àwọn ẹlòmíín gbé orí àdúgbò yìí, àdúgbò just enough. Wọn ò gbéraga, wọ́n mọ̀ wọn ara wọn, wọ́n dẹ̀ gbàgbọ́ nínú Ọlọ́run, ṣùgbọ́n condition ló fi wọ́n sádùúgbò yẹn. I hope I am ministering to somebody now. Kò gbéraga, kò ṣe júra ẹ̀ lọ. Mọ́tò tágbára ẹ̀ka ló ń lò. Àwọn ọ̀rẹ́ ẹ̀ gan fi ń ṣe yẹ̀yẹ́ pẹ̀lú àtọ́dún yìí tó ti wà l'Amẹ́ríkà. Ṣé Toyota Camry 94 model yìí, ṣé 94 model tó ń pè ní Camry ọ̀rọ̀ bọ̀ ní Nàìjíríà yìí, ṣó yẹ kó jẹ́ pé òun ló ṣì máa máa wà? Á ní ọ̀rẹ́ ó ṣà ń gbóhùn lọ bí iṣẹ́, á ní kẹlúkẹlú òun ó ń gbóhùn lọ, ń gbóhùn bọ̀. Kò gbéraga, ṣùgbọ́n condition ló fi ayé rẹ̀ sí just enough, torí bùkátà ti fẹ́ pa á nílé wọn. Òun lẹni tí gbogbo èèyàn ń wò. Tó bá fẹ́ ṣe wedding fọmọ, òun ló máa pè. Wọ́n fẹ́ ṣe birthday, òun ló máa pè. Wọ́n fẹ́ rán ọmọ lọ school, fẹ́ sanwó school, òun ló máa pè. Wọ́n fẹ́ ṣe freedom, òun ló máa pè. Wọ́n fẹ́ ṣe anniversary ní church, òun ló máa pè. Òun náà ní bùkátà tiẹ̀. Ọkọ tiẹ̀ náà, nínú 5,000 tó ń gbà yẹn, lọ́kọ ẹ̀ náà tún fẹ́ já tiẹ̀ gbà. Àwọn ọmọ wà ń bẹ̀, òun náà fẹ́ ṣe bíi fine girl. Kò ṣáà lè máa ṣiṣẹ́ báyìí kó dẹ̀ má lè raṣọ sára lẹ́kọ̀ọ̀kan. Condition ló choke ẹ̀. Omi ti pọ̀ jọkà lọ láyé ẹ̀ fi wà ní just enough. Ṣùgbọ́n gbọ́, àṣírí ogun ayé rẹ̀ tú lónìí. Mo gbàdúrà lórúkọ Jésù, àánú máa dìde fún ọ. Àánú máa dìde fún ọ. Àánú máa dìde fún ọ. Ah, má torí bùkátà kó wá kanra máwọn tó ń ṣàánú fún ẹ o. Ìwọ̀nba tágbára rẹ bá gbé ni kó o ṣe. Ìwọ náà, don't go out of your way for anybody. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ẹbí, ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn family, tó o bá ṣọ́ra, lọ́jọ́ tó bá ṣubú, àwọn náà máa tún bú ẹ. Àwọn náà máa bú ẹ, wọ́n lò níròrí. So ìwọ náà wà ee ntágbára ẹ bá ká ni kó o ṣe o. Bọ̀dá mi ti béèrè owó mi láti help bọ̀dá mi, èmi nìkan mo wà l'Amẹ́ríkà, ojú ò gbọ́dọ̀ ti bọ̀dá ẹ̀. Ọjọ́ tọ́ta rẹ bá broke 2 months, ìgbà yẹn ló máa mọrú bọ̀dá tó ní, ìgbà yẹn ló máa mọrú àǹtí tó ní. Ìwọ náà láti ṣe tẹ̀mítẹ̀mí, torí pé kí ni? Ọ̀pọ̀lọpọ̀ ìgbà, àwọn tó ń béèrè owó lọ́wọ́ wa láti lé yìí, kì í ṣe gbogbo wọn o. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà, àwọn tó ń béèrè, bọ̀dá send this, àǹtí send this, ọ̀pọ̀lọpọ̀ wọn rọra ń yọwọ́ owó tó ń gbà lọ́wọ́ ẹ̀ ní kọ́nà díẹ̀díẹ̀. Wọ́n ti ralẹ̀, ó ti rán develop ilé ẹ̀, kò jẹ́ kó mọ̀. Ó nílẹ̀ lógòlóńtó, ó nílẹ̀ ní kòdú, ó nílẹ̀ mọ̀wé, ó nílẹ̀ ń bàfọ̀. Tó bá rí á ní ẹ̀ kò máa sí nǹkan kan. Ọlọ́run ṣàánú. Ìwọ wà ní òtútù torí ojú àánú ẹgbà ẹgbà. Ẹlòmíì ti kọ́lé o, kò jẹ́ kó o mọ̀. Ìwọ dẹ̀rẹ́ ó ra ìtagbára rẹ bá ká ni kó o ṣe. Don't má pààyàn kankan torí ara rẹ o.
Má pààyàn. Don't push yourself to the extreme because of anybody. Má para rẹ torí èèyàn kankan o. Má torí èèyàn kan parí ara rẹ o. Yìí tágbára rẹ bá ká ni o ṣe o. Ọlọ́run Olódùmarè tá à ń pè gan, ọ̀pọ̀lọpọ̀ ìgbà tá a bá gbàdúrà gbàdúrà, yìí tọ́lọ́run bá fẹ́ ṣe ní moment yẹn ló máa ṣe. Am I speaking to you now? I'm trying to justify you and clear your mind so that ọkùnrin á lè balẹ̀ pé òṣèkà ntágbára ẹ̀ ká ní moment yẹn ló ṣe. Ọlọ́run gan tá à ń pè, nígbà tá a bá gbàdúrà, tá a gbàwé 40 days, ṣé gbogbo tá a bá béèrè 100, ṣé gbogbo request 100 tá a béèrè 40 days, ṣé gbogbo ẹ̀ lọ́lọ́run ṣe? Á ṣe ètò máa ṣe láàárọ̀, á sá lọ dẹ́lómi lóhùn, ìmí ọ̀sán ló máa ṣe, ìmí alẹ́ ló máa ṣe. So tó bá béèrè nǹkan mi lọ́wọ́ tiẹ̀ náà, sọ fún ọ pé ẹjọ́ ẹjọ́ di next month, ẹjọ́ di 3 months time. Ǹgbà tó yẹ pé ẹsẹ̀kẹsẹ̀ tó bá ti gbèrè, ìwọ náà ti bẹ́ síta, o ti ń wọ́wọ́ kiri. Ọjọ́ tó bá dá pa ó, ọjọ́ tó bá dá pa ó, tí ò lágbára, tọ́ta rẹ̀ síkì, tí ò sí bó ṣe máa sáré pé, ah, mo lábúrò kan ti máa help, mo ní bọ̀dá kan ti máa help, ẹ bá mi pè pé nǹkan báyìí. Ìgbà yẹn ló máa mọrú àwọn èèyàn tó yí ọ ká o. Mo lọ́rẹ̀ẹ́ kan ti máa help, kò wá àánú dọ́dọ̀ mi rí. Nígbà tó bá wá lọ bá wọn, wàá gbọ́n ẹ workaholic ẹ German town, òun nìkan ni ló máa fi gbogbo ọjọ́ máa ṣiṣẹ́. Ṣe máa ń sọ fún mi, á tún máa gbéraga. Tá a bá béèrè lọ́wọ́ ẹ̀, the last time $200 mo béèrè lọ́wọ́ ẹ̀ o, kó tó fún mi $200, ó fi mí rera rera rera, ó wá rán mọ́ sí ẹ lọ sọ pé owó pọ̀ lọ́wọ́ mi, kò bá tán bí, kò bá tán bí. So ọ̀pọ̀lọpọ̀ ìgbà, àìláròjinlẹ̀, àìlóye, àìlo wisdom, àfọwọ́fà ló fi ẹlòmíì sí just enough. Ìbùkún tọ́lọ́run fẹ́ lòmíì, ó tó fi jẹ. Àfọwọ́fà, ìwọ náà dẹ̀rẹ̀, ìwọ ló fà á tí gbogbo ayé fi ń come after you. Ohun tó ò tó, ó fi hàn lórí social media pé ó tó bẹ́ẹ̀. Ó lọ kọ́ ọ̀rẹ́ rẹ ní Virginia, ọ̀rẹ́ rẹ ló nílé. Ewu làbọ̀nà gbé fóònù, wọ́n máa ya picture níwájú ilé onílé. Ẹ Virginia things, I am chilling, chilling in Fairfax, chilling in Arlington, Arlington thing. Mo mọ arábìnrin kan ló ń struggle struggle, ló ń ṣiṣẹ́ ṣé CMT àbí CTN náà, yìí tó máa ń ṣe before CNA yẹn. Ó ní kan wà before CNA, bóyá CTN, bóyá MTC àbí kinní kan, tó máa first aid ṣá, tó máa fi ń kọ́ wọn bó ṣe ń tẹ èèyàn tó bá dákú láyà. I think it's CMT. Òun ló ń ṣe o, iṣẹ́ yẹn ló ń ṣe o, ló ṣe parí ẹ̀ o. The next thing ni ó bá lọ ra aṣọ nọ́ọ̀sì, ó bá lọ ra costume nọ́ọ̀sì. Mo mẹ́ni yìí dáadáa. Ó bá lọ ra costume nọ́ọ̀sì ló kó sí ẹ. Mo mọ̀ pé ní costume ni o, láìsí ní kí ló máa ń ṣe ọdún àjẹ́ tó máa ń ṣe lọ́któbá yìí, tó máa ń wọ costume ọdún àjẹ́, tó máa múra bí àjẹ́ mèrè yìí tó máa ń ṣe lọ́któbá. Kí lórúkọ ẹ o? Ah, ó dẹ̀ sápá mi lórí. Ẹ̀yin tẹ́ máa ń ṣọdún yẹn, rán mi létí. Tó máa múra bí àjẹ́ báyìí lọ́któbá. Láì ṣe yẹn, ló bá lọ ra costume nọ́ọ̀sì. Mo mọ̀ pé costume ni, torí ayé aláyé ló ń ṣe. Nàǹtí bá lọ ra costume, ó ṣe tó tún ra fáìlì, ó ra fáìlì, ló gbé gbogbo ẹ̀ lọ́wọ́, ló wọ bàtà, ló bọ́ sórí Facebook, ló ya picture. Ó bá tẹ́ ẹ bá rí àǹtí Halloween, mummy Kristi Falade, ẹ ṣe jàre. Mi mọ̀ pé náà máa ń jáde Halloween. Ẹ ṣe mummy ẹ chairperson, Halloween Children Association of Chicago. Thank you jàre, mummy Falade, ẹ ṣe gan. Ló bá wọ costume, ló bá lọ sórí Facebook, ló bá gbé, ó bá ya, ó ya rẹ̀ ká má parọ́, níwájú Ọlọ́run àtẹ̀yàn, ó jọ nọ́ọ̀sì lóòótọ́. Yé, ó ò ní jọ ológo, ó ò ní jọ ológo, ológo gangan ni ẹ. Wọn ò ní máa wẹ pé àwọn òde jọ, ó ò ní jọ olówó, olówó gangan ló máa jẹ́. Ló bá múra, ẹ ká má parọ́, ó jọ nọ́ọ̀sì. Ló bá ya picture yìí, ló bá gbé caption sí pé "To be a nurse in US is not easy." Ah, làwọn èèyàn bá bẹ̀rẹ̀ sí congratulate. Ah, congratulations o, congratulations o. Ah, orí mi o, ah, ayé mi o. Ah, mo ń wò pé, ah, bẹ́ẹ̀ ni mo ń wò àwọn èèyàn pé sórí yín gbálẹ̀ ni. Ó yẹ kẹ́ wò pé ẹni yìí, visiting visa ló fi wọ̀lú yìí, kò dé ìpọ́dún 2. Visiting visa ló fi wọ̀lú, kò ṣe degree ní Nàìjíríà, ká má sọ master, kò dé ìpọ́dún 2. Ó dẹ̀ kọ́ "To be a nurse is not easy." Ṣé 6 months lọ́ fi ń ṣe nurse lamẹ́ríkà ni? Àwọn èèyàn sọ congratulation, congratulation. Nígbà tó yá later làwọn èèyàn pè mí, ẹ Bùrọ̀ṣọ́lá yìí ò lè jára mọ́ ni, ṣèbí lágbájá ló ti jára mọ́ ẹ, ló ti di nurse. Gbogbo picture tó ń kó síbẹ̀, nurse náà. Ah, mo ní nurse ni o, mo ní nurse, àbí kì í ṣe nurse? Nurse ni, toró ní kọ̀kọ̀ tó nurse nínú ọpọlọ. Tí nǹkan ò bá sí lọ́pọlọ ẹ̀ tó nurse, tí bọ́tà náà ti inú ọpọlọ ò bá ti tú, kò yẹ kó lọ máa ra costume nǹkan tó ò ṣe. Wọ́n gbà tó bá bọ́ costume yẹn tán, wàá tún lọ máa hustle, wàá tún lọ máa hustle. So ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin èèyàn, costume burúkú tẹ lọ fi ń ya picture.
Ó lọ mú, ó ń ṣe lọ́ọ̀yà, ó lọ raṣọ lọ́ọ̀yà, ó wọ̀ ọ́. Àwọn aráalé wá rí i pé, ah, owó ti dọ́wọ́ ẹ̀, wọ́n wá ń gbé bùkátà wá. Àwọn tó ń fìyàn sí àdúgbò just enough nìyẹn. Ìyẹn lọ bẹ́ẹ̀ torí ọjọ́ ti lọ. Àyà ẹ o, wọ́n ní, "I'm rich in the Lord." Hey, Ọlọ́run ṣàánú wa o. Àdúgbò kẹta, ibẹ̀ yẹn làdúgbò wa. Àdúgbò kẹta, ibẹ̀ làdúgbò wa o. Kí làdúgbò kẹta? Àdúgbò kẹta yẹn ni Gihon. Kí ló ń pè é? More than enough. Ibo ní Israẹli wà tó ti gbé àdúgbò yẹn? Kénáánì ni. Nígbà tó dé Kénáánì, ilẹ̀ tí ń ṣàn fún wàrà àti oyin, ilẹ̀ tí ń ṣàn fún wàrà àti oyin, ibẹ̀ náà ti gbé àdúgbò yẹn. Ibẹ̀ ló ti dé Gihon. Ibo ni Gihon? More than enough. When God keeps blessing you and you are now having more than what you can imagine, anytime tí ìnáwó bá dé, when there is time or when there is turn to spend money, you don't even think about it for one minute. You just dip your hand in your pocket and then you begin to spend anything tó bá fẹ́. You can always afford anything that you want at every particular point in time. Oh, that is what we called living in an avenue of more than enough. Àdúgbò tàwa nìyẹn. Mo lè fún yín ládírẹ́sì àdúgbò mi nìyẹn. Ibẹ̀ mò ń gbé. Having more than enough in the mighty name of Jesus. That will be your portion. That will be my portion. That will be your portion. That will be my portion. What is Gihon? Gihon means overflow. Overflow. When you don't even remember how much is in your account. Tẹ́ ẹ bá ti rẹ́ni tó ń ṣí tó ń check, tẹ́ bá ti rẹ́ni tó ń check account balance every time, "What's my account balance?" Kò lè ṣe kó má ṣínú app ẹ̀, bank app tó wà lórí fóònù ẹ̀, kò lè ṣe kó má ṣí. Something is wrong. Tó o bá lówó gidi lọ́wọ́, ó tẹ̀ ní rántí account balance yẹ, torí o mọ̀ wípé every time ló ń wọlé síbẹ̀, every time ló ń wọlé síbẹ̀. I decree in the name of Jesus, my Father, my Father, we take you to the land of more than enough. Begin to dwell in your Gihon. Let the river of Gihon, overflowing grace of the Lord, overflowing prosperity from the Lord, begin to flow into your life, into your life. In the name of Jesus. Ẹ jẹ́ ká gbàdúrà, sọ pé ẹ̀mí mímọ́ o, ẹ̀mí mímọ́ o, ìgbé ayé kòtókòtó ó ti sú mi, Olúwa gbà mí. Bí mo ṣe fẹ́ kó gbàdúrà àkọ́kọ́ nìyẹn. Ẹ̀mí mímọ́ o, ìgbé ayé kòtókòtó tí mò ń là kọjá yìí, ó ti sú mi, Olúwa gbà mí. If you are praying in English, repeat after me. Oh God, my Father, the life of not enough. I am tired of the life. I am tired of living the life of not enough. Lord, help me today. Help me today. Help me today. Turn it into prayer. My Father, my Father, my Father, my Father, I am tired of living the life of not enough. Lord, come to my rescue today. Come to my rescue today. Ẹ̀yin mummy, ẹ gbàdúrà yìí. Ẹ̀yin daddy, ẹ gbàdúrà yìí. Ẹ̀mí mímọ́ o, ìgbé ayé kòtókòtó, ìgbé ayé kòsí kòsí, ó ti sú mi, Olúwa. Olúwa, dìde nínú agbára rẹ. Olúwa gbà mí. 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 Jésù gbà mí. Ẹ̀mí mọ́ gbà mí. Ìgbé ayé kòtókòtó ó ti sú mi. Ìgbé ayé àìní, ìgbé ayé kòsí, ó ti sú mi. Ẹ̀mí mímọ́ gbà mí. Ẹ̀mí mímọ́ gbà mí. Ẹ̀mí mímọ́ gbà mí. In Jesus' name we are prayed. Ẹ̀yin tá a jọ ń gbàdúrà 40 days, tó o bá tí ì check message tí mo send lóru àná, lọ check ẹ o. Psalm Gihon, the Gihon Psalm, the Gihon Psalm, òun ni mo send sí wa ní gbogbo àfi ń gbàdúrà lẹ́nu. Mo máa wo á tó seven times tèmi máa fi gba psalm yẹn, á tó ẹ̀méje. Yes, and I intentionally put that psalm. Now, ìwọ tó bá rí àwọn prayer point méje tí mo send sí yín lóru àná, wàá rí pé prayer point méje is about blessings and prosperity, because it is time for you to begin to live in your Gihon. Mo gbàdúrà lórúkọ Jésù Kristi, mo gbàdúrà lórúkọ Ọlọ́run alààyè, àánú kó wá ọ rí, àánú kó wá ọ rí. Ẹ jẹ́ ká gbàdúrà, sọ pé ẹ̀mí mímọ́ o, aṣọ ìṣẹ́ àti aṣọ òṣì tí mo jogún nídìílé tá a ti bí mi, kì í ṣẹjọ́ rẹ̀, ilé tá a bí ọ sí ni, agboolé tá a bí ọ sí ni. Ẹ o, not enough ló máa ń wà lágboolé yẹn. Ẹ jẹ́ ká gbàdúrà, Aṣọ àìní, aṣọ ìṣẹ́, aṣọ kòtókòtó, aṣọ òṣì tí mo jogún lágbolé tá a ti bí mi, Olúwa bọ́ dànù lórùn mi láàárọ̀ yìí. Ó yá, sọ ọ́ di àdúrà. Ẹ̀mí Mímọ́ o, agbádá ìyà tí mo jogún lọ́wọ́ àwọn bàbá mi, àwọn ìran bàbá bàbá mi ṣe é ṣe é ṣe, wọn ò làwọn ò lu. Agbádá ìyà tí mo jogún yìí, agbádá ìrandíran, this generational garment of poverty that I inherited because of the family that I came out from, Lord, begin to remove it from my life. Remove it, remove it. Every generational garment of poverty. Ẹlòmíì, kò sí bó ṣe lè ṣiṣẹ́ tó, kò lè ka, kì í dẹ́ ṣẹ́jú ẹ̀. Ìdílé tá a bí sí ni, surname tó ń jẹ́ ni, agboolé tá a ti bí ni, wọ́n ti bá ìṣẹ́ múlẹ̀, wọn kì í sábà jẹ́ èèyàn lágboolé yẹn. Ìdílé mi gan, wọn kì í rí lé kọ́. Ṣebí mo ti ṣe sample fún wa, ẹni tọ́lọ́run deliver. Begin to pray that prayer. Every ancestral garment of poverty, every ancestral garment of lack that I inherited in the family that I came from, Lord, remove it from my life now. Agbádá ìní, agbádá ìṣẹ́, agbádá òṣì èyí tí mo jogún nídìílé tá a ti bí mi, Olúwa bọ́ lọ́rùn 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 mi. Jésù Olúwa wa. Gbogbo ọdún tí Ísírẹ́lì fi gbé Egypt mà, wọ́n ń ṣiṣẹ́, wọn ò dẹ̀ jèrè. Àwọn ló ń ṣiṣẹ́, Egypt ló ń jèrè iṣẹ́ wọn. Àwọn ló ń kọ́lé, Egypt ló ń gbénú ẹ̀. Wọ́n á ṣe làálàá gan, wọ́n á kọ́ ilé, wọn ò dẹ̀ ní gbénú ẹ̀. Wọ́n ń ṣiṣẹ́, wọn ò dẹ̀ jèrè. Ẹ jẹ́ ká gbàdúrà. Ègún ṣòwò má jèrè, ègún ṣiṣẹ́ má jèrè, ègún ṣòwò má jèrè tó wà láyé mi, ó yá, fi ayé mi sílẹ̀. Tó o bá lè gbàdúrà láàárọ̀ yìí, ìwọ lọ̀tá ara rẹ o. Ẹ jẹ́ ká gbàdúrà. Ẹ̀mí Mímọ́ o, ègún kan wà láyé mi, ogun kan ń bẹ láyé mi tí múni ṣiṣẹ́ ṣiṣẹ́ láì rí nǹkan tọ́ka sí, ó yá, jáde láyé mi. Ó yá, máa lé jáde. Ó yá, jáde, jáde, jáde in the name of Jesus. Bá mi gbé prayer yẹn sórí screen. I decree in the name of Jesus, every generational curses of profitless hard labor, profitless hard labor, I chase you out of my life. Every causes of profitless hard labor, I chase you out. Ègún kéèyàn ṣiṣẹ́ ṣiṣẹ́ kó má jèrè, kéèyàn dààmú kó má rohun gidi dáwọ́lé, ó yá, jáde láyé rẹ̀. Ó yá, máa lé jáde, máa lé jáde, máa lé jáde. Mo lé jáde lórúkọ Olúwa. Ó yá, jáde, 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 jáde. Ègún tó wà láyé mi tó múni máa ṣiṣẹ́ téèyàn ò rí nǹkan fi show for it, àní kó jáde. I chase you out by fire. Jésù Olúwa wa. Tí ẹ bá rẹ́ni tó ń gbé ìgbé ayé not enough, oko ẹrú lẹni náà wà. When you see someone that is living life of not enough, you don't have, and people are not always showing forth to help you, that person is in a land of slavery. Ẹ jẹ́ ká gbàdúrà. Oko ẹrú tí àyànmọ́ mi wà, ṣebí mo ti sọ fún yín lánàá pa máa gbàdúrà lẹ́ni. I already gave you a heads up. Oko ẹrú tí àyànmọ́ mi wà, Olúwa gbé ayé mi jáde. Olúwa gbé ayé mi jáde, gbé ayé aya mi jáde, gbé ìdílé mi jáde kúrò lóko ẹrú. Ó yá, sọ ọ́ di àdúrà. Ẹ̀mí Mímọ́ o, oko ẹrú tí ayé gbàgbé mi sí, oko ẹrú tí ayé mi wà, Olúwa gbé mi jáde. My Father, my Father, bring my destiny out from the land of slavery. Lord, bring me out from the land of slavery, from the land of not enough. My Father, my Father, bring me out by your power. Oko ẹrú táyé mi wà, oko ẹrú tíṣẹ́ mi wà, oko ẹrú tí iṣẹ́ ìránṣẹ́ mi wà, oko ẹrú tí àyànmọ́ mi wà, oko ẹrú tí ìdílé mi wà, oko ẹrú tí ògo mi wà, Olúwa gbé mi jáde. Èmi Ṣọlá Òdúbọ̀wálé, àtaya àtọmọ, Ọlọ́run àdúrà òwúrọ̀, Olúwa gbé mi jáde, Olúwa gbé mi jáde, Olúwa gbé mi jáde, Olúwa gbé mi jáde. Jésù Olúwa wa. Ẹ jẹ́ ká lọ sádùúgbò kejì, àdúgbò just enough, just enough. Ẹ jẹ́ ká gbàdúrà. Ẹ̀mí Mímọ́ o, gbogbo agbára tó ń fi làágùn ojú mi gbòkùn. Do you know that some people, it is your sweat That they are using to get promotion in their meeting. When you sweat and labor, they are the one that is eating it. Olúwa, ta ló ń fi làágùn ojú mi gba promotion níjọba àjẹ́? Ta ló gbé ayé mi lé lọ́wọ́ tó jẹ́ pé ìdààmú mi lòun fi ń gba promotion? Ó yá, Olúwa fi kú pa á. Ẹ o, tó bá dẹ̀ wọ́n ẹ kó máa sọ pé, "Lord, have mercy on them." Olúwa fi kú pa á. Ah, ẹni tó bá ń fomijé ojú èèyàn gba promotion, tó ń fi làágùn èèyàn gba promotion, ẹni yẹn ò fẹ́ kó o níláárí ni. Tí ẹni yẹn ò bá fayé lẹ̀ fún ọ, àti bọ́ máa ní agbára o. My Father, my Father, who is receiving promotion from the coven of witches and wizards because of my labor, my Father, my Father, strike them dead, strike them dead, strike them dead. Any woman, any man that is receiving promotion in the meeting of the witches and wizards from my hard labor, my Father, my Father, strike them dead. Ó yá, máa gbàdúrà yẹn. Ẹ̀mí Mímọ́ o, ta ló ń fomijé mi gba promotion? Ta ló ń fi làágùn mi gba promotion? Ó yá, ó yá, Olúwa fi kú pa á. Ah, Olúwa fi kú pa á. Olúwa fi kú pa á. Olúwa fi kú pa á. Jésù Olúwa wa. Jésù Olúwa wa. Jésù Olúwa wa. Ẹ jẹ́ ká gbàdúrà. Ẹ̀mí Mímọ́ o, ohun táyé gbélé mi lọ́wọ́ tí mi ò fi lákòjọ, ṣé o máa gbàdúrà yìí? Ẹ̀yin business people wo lẹ wà lórí program yìí? Olúwa, ohun táyé gbélé mi lọ́wọ́ tí mi ò fi lákòjọ, bùkátà tó gbélé mi lọ́wọ́, apẹ̀rẹ̀ ìjọba òkùnkùn tó gbélé mi lọ́wọ́ tí mi ò fi lákòjọ, ó yá, catch fire, catch fire, catch fire. Sọ ọ́ di àdúrà. Ẹ̀mí Mímọ́ o, Olúwa o, ohun táyé gbélé mi lọ́wọ́ tí mi ò fi lákòjọ, ó yá, ó yá, gbiná sọnù. Ó yá, ó yá, ó yá, máa gbiná sọnù. Olúwa, jẹ́ kó gbiná. Ẹ̀mí Mímọ́, jẹ́ kó gbiná. Ọba àwọn ọba, jẹ́ kó gbiná. Every demonic basket, every basket of debt that was placed on my hand by the kingdom of the devil, I command it to catch fire. Jésù Olúwa wa. Ǹjẹ́ mọ̀ pé èèyàn lè wà nílùú òyìnbó ṣùgbọ́n kó máa gbénú aginjù? You might be living abroad. You might be living anywhere. In fact, not even abroad. You might be living in your country where God has decided to bless you. And yet, such person is living a life of poverty. Ẹ jẹ́ ká gbàdúrà. Aginjù tí mo há sí, aginjù má jẹ́ èèyàn tí ayé mi há sí. Olúwa, gbé mi jáde. How can you be living in a land of plenty and yet you are hungry? It is because such person is in a wilderness. Aginjù tí ayé mi há sí, táyé mi fi wà bákan náà yìí, Olúwa, gbé mi jáde, gbé mi jáde, gbé mi jáde. Àdúrà dà. Ẹ̀mí Mímọ́ o, aginjù tí ayé mi há sí, táyé mi fi wà bákan náà, Ọlọ́run àdúrà òwúrọ̀, Olúwa, gbé mi jáde. Olúwa, gbé mi jáde. Olúwa, gbé mi jáde. My Father, my Father, Lord, bring me out. Lord, bring me out. Lord, bring me out. Lord, bring me out. In the name of Jesus. Lord, bring me out. Lord, bring me out. Lord, bring me out. Jésù Olúwa wa. Ẹ jẹ́ ká gbàdúrà. Lord, take my life to the land of plenty. That is the last prayer point for this morning. What is the land of plenty? It is gain, having more than enough, living in prosperity. My Father, my Father, take my life to the land of plenty and let me eat plenty. Turn it into prayer. My Father, my Father, my Father, my Father, my Father, my Father, take my life to the land of plenty. Take my life to the land of plenty and let me eat plenty. Let me eat plenty. Let me eat therein. In the name of Jesus, take my life to the land of plenty. Every affliction of profitless hard labor, struggling without favor, labor without favor, depart from my life. The affliction of labor without favor, the affliction of labor without favor, out of my life. Oh God, my Father, take me to my Gihon, take me to my Gihon, take me to my Gihon, to the land Of plenty, land of overflow. Take me there by your power. Take me there by your power. Take me there by your power. I want to eat plenty. In 2020, I want to dwell in prosperity. I want to live a life of prosperity. Lord, grant my heart desire. Grant my heart desire. Take me to my land of plenty. In 2020, I will dwell in the land of plenty and I will eat plenty. Dwell in the land of plenty. Eat plenty. Dwell in the land of plenty and eat plenty. In Jesus' mighty name we have prayed. Amen. Let me quickly pray for you. The time is fast spent. Father, in the name of Jesus, we glorify your name for your word that you have sent to us today. I authorize into the lives of your children as they are returning back to their jobs. Let the power of prosperity from your throne accompany them. In the name of Jesus. Henceforth, you will begin to prosper. Your destiny that is in the land of not enough, your destiny that is in the land of just enough, I command it to comfort now. In the name of Jesus. Henceforth, begin to live a life of more than enough. You will have plenty. You will eat plenty. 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 Somebody begin to type overflow. That is the way I want to end the program today. Yes, begin to type overflow. I want the word overflow to fill up this screen now. I decree as you are typing overflow, begin to have overflow, overflow of wealth, overflow of blessings in the name of Jesus. In your finances, begin to encounter overflow, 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 overflow. Somebody type overflow. I decree, ago rẹ kó kó àkúwọ́ sílẹ̀. Ìwọ ọwọ́ tó ń type overflow yìí, bẹ̀rẹ̀ sí ní ní ànító, bẹ̀rẹ̀ sí ní ní àníṣẹ́kù. Type overflow, overflow, overflow. I want you to type it so that you can know that is the plan of God for you in year 2020. That is our prayer focus today. The river, the second river, Gihon. It means overflow. Somebody type overflow, overflow. As you are typing overflow, Gihon, flow into their life. River of overflow, begin to flow into the life of these people. Begin to type overflow. Begin to type overflow. Ó da òróró sí mi ní orí. Ago mi sì kó àkúwọ́ sílẹ̀. Begin to type overflow. Overflow. Overflow in your finances. Overflow in your finances. Látòní lọ, as you are typing overflow, Olúwa di olùṣọ́ àgùntàn rẹ. O ò ní ṣaláìní mọ́. In the name of Jesus. Overflow, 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 overflow. Yóò mú ọ dùbúlẹ̀ nínú pápá oko tútù látòní lọ. Overflow yóò mú ọkàn rẹ lọ sí ibi dídákẹ́ rọ́rọ́. Begin to enjoy overflow, overflow, overflow in your finances, in my ministry, in my family, in the lives of my partners. Overflow látòní lọ yóò tu ọkàn rẹ lára. Overflow, overflow látòní lọ yóò mú ọ lọ nípa ọ̀nà òdodo nítorí orúkọ rẹ̀. River of overflow, overflowing river of blessings into your life, overflowing river of prosperity into your life in the name of Jesus. Nítòótọ́ ní 2020, bí ìwọ tilẹ̀ rìn láàrin àfonífojì òjijì ikú, ìwọ kì yóò bẹ̀rù ibì kan nítorí Ọlọ́run yóò pẹ̀lú rẹ. In 2020, overflow, ọ̀gọ́ rẹ̀ àti ọ̀pá rẹ̀ yóò máa tù ọ́ nínú. Olúwa tù ọ́ nínú. Overflow of mercy, overflow of wealth, overflow of prosperity. In year 2020, you will enjoy overflow. You will have more than enough. You will have more than enough in houses, more than enough in cars, more than enough in the name of Jesus. In prosperity, more than enough. Ní 2020, I prophesy into your life, into my life. Ní 2020, Olúwa yóò tẹ́ tábìlì oúnjẹ sílẹ̀ níwájú àwọn ọ̀tá rẹ. In 2020, you will eat at your table, even at the table of your enemies, and they shall not be able to afflict you. In the name of Jesus. Overflow, overflow. As you are typing overflow, ayé rẹ kó máa lọ sókè, ayé rẹ kó máa lọ sókè. You will never lack. Overflow of prosperity. I command Gihon, Gihon, the river of overflow, begin to flow into your life. Begin to flow into your life. Ìwọ da òróró sí ọ ní orí. Ọlọ́run da òróró sí ọ ní orí. In the name of Jesus. Ago rẹ kó àkúnwọ́sílẹ̀. He poured the oil upon your head and your cup runneth over. Anointing for prosperity. Yay! In 2020, the Lord is going to raise billionaires on this platform. I am so sure. I am so sure.
People are getting their financial breakthrough. Receive your financial breakthrough. Ó dá mi ò wá gomọ́ báyìí torí pé tó bá dáa fún ẹ, mo mọ̀ pé ó máa dáa fún mi, mo mọ̀ pé ó máa rántí mi. Ó dẹ̀jọ́ máa dáa fún gbogbo wa náà ni o. Ó máa dáa fẹ́mi, èmi náà máa rántí ìwọ náà. Ẹ o kò sẹ́ni ilẹ̀ ń bí o, èmi kò ń ṣe ní ilẹ̀ mi dẹ̀ ń ṣe alájẹkù, ẹni òkè ní mí, àjọ máa fowó tákà ni. Receive overflow, receive overflow, receive overflow in the name of Jesus. Ayé rẹ kó máa lọ sókè, ayé rẹ kó máa lọ sókè. Ó da òróró sí ọ ní orí, ago rẹ kún àkúnwọ́ sílẹ̀. Anointing, special anointing for prosperity, anointing for financial breakthrough begin to overflow on your head by Gihon. Yes, river of Gihon, bring overflow of prosperity to the lives of these people. Begin to type overflow, overflow, overflow. Nítòótọ́, ire àti àánú yóò máa tọ̀ ọ́ lẹ́yìn lọ́jọ́ ayé rẹ gbogbo ní 2020. Ìwọ ó máa gbélé Olúwa láyé àti láéláé. The overflow of mercy of God, the overflow of the goodness of God into your life in the name of Jesus. I authorize as your prophet, látòní lọ, bó o bá rìn síwájú, overflowing mercy; tó o bá rìn sẹ́yìn, overflowing blessing; bó o bá rìn sọ́tún, overflowing favour; bó o bá rìn sósì, overflowing breakthrough. I speak overflow, overflow, overflow. Your cup will begin to run over. Your cup begin to run over. Receive financial freedom. Receive financial freedom. Receive financial freedom. Ìwọ tó jẹ́ pé o jẹ gbèsè, gbèsè yẹn ni ò lájẹ́ o lákòjọ. Olúwa san gbèsè rẹ. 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 Overflow, overflow, overflow. Ọlá tó pọ̀ jù tó lè dáná tán, owó tó pọ̀ ju èjì ẹ lọ tó lè dáná tán, ó yá, lọ kọlù, lọ jálùrú àgbàmì ọ̀rọ̀ bẹ́ẹ̀ in year 2020. Jálùrú àgbàmì ọ̀rọ̀ bẹ́ẹ̀ in the name of Jesus. Nínú ọdún yìí, ó máa fìṣẹ́ pìtàn, ó máa fòṣì pìtàn, ó ò ní ṣiṣẹ́ mọ́. I speak overflow. I speak overflow. I speak overflow. You are going to your Gihon. Begin to dwell in your Gihon. Begin to dwell in your Gihon. Begin to dwell in your Gihon. Overflow, overflow in your destiny. Overflowing wealth in your destiny. Overflowing blessings in your destiny. Overflowing prosperity in your destiny. Overflow, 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 overflow. In Jesus' mighty name we have prayed. Amen. Amen. Amen in Jesus' name. Ah, mo kí ọ kú oríire, mo gbàdúrà ìtinútinú. Mi mọ̀ pé máa pẹ́ ń di àdúrà báyìí. Ah, ó ti ṣoríire o. Òṣì ti tán, ìṣẹ́ ti tán, ó ti dára fún ọ. We still need more people in the seaside committee o. Mo fẹ́ àwọn èèyàn kan bá mi darapọ̀ mọ́ committee kájọ plan revival crusade tá a fẹ́ lọ ṣe létí òkun yìí. If I don't see more hands, we might postpone it till next year. Dandan kọ́ ni ká ṣe ní year yìí. Ẹ o, if that challenge or whatever is too overwhelming, tó bá jẹ́ pé àwọn programs yẹn ti ń pọ̀ jù, we might as well postpone it till next year. Yes, it is a platform to pray for people and to deliver people, not to make money. Kálá fẹ́ fi raise owó nísìnyí ni màmá tẹ̀sán mọ́. So we need more people in that committee. Remember I told you I need at least 21 people in that committee. If I'm unable to get 21 people to work with me, 21 serious people, 21 committed people, 21 people that will go to the extreme length for God to see that that program is successful. If I'm unable to get that, then we do it in 2021 by the grace of God. Yes, and I mean it. If I'm unable to get people, because I can't do it alone, program pọ̀. Program pọ̀ lọ́dún yìí. When I released the timetable of this year to my partners on the partners wall, they were like, "Wow, iṣẹ́ pọ̀ lọ́dún yìí." Yes, iṣẹ́ pọ̀, mi kì í sùn, Olúwa ti jí mi ṣe báyìí. Àwọn eléyìí ní issue báyìí, gbé program báyìí kalẹ̀ láti parí ẹ̀. A ní revival fáwọn first born tí mi tẹ̀ tí ṣe flyer ẹ̀ rárá. Àwọn àkọ́bí lolúwa ní ìtúsílẹ̀ fún gbogbo àkọ́bí ọmọ àdèmáṣe lọ́dún yìí. But títí special crusade tá a fẹ́ lọ ṣe ní etí òkun yẹn, tí wàhálà yẹn bá máa pọ̀ jù, we can as well do it in 2021. Ọlọ́run á dá wa sí di 2021 lọ, yóò sì dára fún wa in Jesus' name. Amen. I will see you tomorrow by the special grace of God. Begin to enjoy overflow. Gbogbo ẹni tó bá ti rí lẹ́ni ṣáà máa kí wọn, sọ pé overflow, overflow ló bá dé o. Lọ sórí péèjì ẹ, orí Facebook ẹ, orí Instagram ẹ, jẹ́ kán mọ̀, sọ pé overflow ló bá dé, kò sí ìṣẹ́ mọ́, kò sáìní mọ́. God bless you and have a blessed day. Bye bye.